الله ربنا هو الإله، له من الأسماء ما اصطفاه، الواحد الحي كذا المليك، والملك المالك لا شريك. الله ربنا هو الإله، له من الأسماء ما اصطفاه، الواحد الحي كذا المليك والملك.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأتموا الحج والعمرة لله، فإن أحصرتم فما استيسر من الهدي، ولا تحلقوا رؤوسكم حتى يبلغ الهدي محله، فمن كان منكم مريضا أو به أذى من رأسه ففدية من صيام أو صدقة أو نسك، فإذا أمنتم فمن تمتع بالعمرة إلى الحج فما استيسر من الهدي، فمن لم يجد فصيام 3 أيام في الحج و7 إذا رجعتم، تلك 10 كاملة، ذلك لمن لم يكن أهله حاضر المسجد الحرام، واتقوا الله واعلموا أن الله شديد العقاب. Adúgbò fún Ọlọ́run, akí Ọlọ́run ọba, ọba àgbà, ọba àkọ́kọ́, ọba òní, ọba ọ̀la, ọba títí lọ láéláé, ọba àmọ́lẹ̀, ọba àánú, ọba kẹ́k, ọba tó fi Alukur'ani ránṣẹ́ sí gbogbo àgbálá ayé kó bá lè máa jẹ́ ìmọ́lẹ̀ kó sì máa jẹ́ ìkẹ́ fún gbogbo ayé pátápátá. Àtọ̀rọ̀ kí àdìgẹ́ fún Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi ẹni ìkẹ́, ẹni ìmọ́lẹ̀, ẹni àánú tí Ọlọ́run bá fi ránṣẹ́ sí gbogbo àgbálá ayé, tó sì jẹ́ iṣẹ́ ní dógóńgó, kò fi nǹkan kan fi ráre nínú gbogbo ohun tí Ọlọ́run bá rán níṣẹ́. Ọlọ́run bá wa kí ànábì yìí wá, kó kí àwọn aráalé rẹ̀, kó kí àwọn sáábé rẹ̀, kó kẹ́ gbogbo àlùmọ̀ nábì tí ó máa wá lo súrà nábì ní gbogbo ìgbà tẹ́líkì àmọ́ yóò fi dé kí. Ẹ̀yọ̀ ya mi nínú Islam, tafsir al-Qur'ani tá a máa mú wá fún yín, òun náà látún mú wá lónìí. Àyà tí a sì ń bá lọ náà ni àyà 4 ó dín ní 102, òun náà ni àyà wa tòní. Àyà yìí òun náà láyà tó sọ̀rọ̀ fún wa nínú Al-Qur'ani nípa ọ̀rọ̀ hajj, tó fún wa lálàyé nípa pé kí lálàjì ńlá ti ṣe tó bá gbé hìrámù, bó ló ń láti ṣe títí tí ó fi owó bá tó fẹ́ parí iṣẹ́ hajj rẹ̀, kí ni tó ń láti ṣe. Èyí gangan ni àyà tó jẹ́ àyà hajj gan nínú Al-Qur'ani. Àti bẹ̀rẹ̀ rẹ̀ nípàdé wa àtijọ́ òní, léyìí tí Ọlọ́run ọba ti sọ níbẹ̀rẹ̀ rẹ̀ wípé wa atimmul hajja wal umrata lillahi. Ẹ jẹ́ ká níyàn yín ó dára nínú iṣẹ́ hajj láti bẹ̀rẹ̀ hajj yín, láti ìgbà tí ń kó iṣẹ́ hajj jọ, ẹ jẹ́ kó jẹ́ tọ́lọ́hún, ẹ jẹ́ kí gbogbo ń tẹ́ bá palẹ̀ rẹ̀ mọ́ fún un kó jẹ́ tọ́lọ́hún. Ẹ ti wá bẹ̀rẹ̀ pẹ̀lú àníyàn tó dáa, ẹ wá jẹ́ ká níyàn Ọlọ́wọ́n ọba mi kó bá yín gbé títí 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 tí kẹ́ fi parí iṣẹ́ hajj pátá. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ ilé ayé wọnú ẹ̀, ẹ má jẹ́ kí èrò míì, ìgbèrò míì kó wọnú ẹ̀. Ẹ jẹ́ kí gbogbo iṣẹ́ yín kó mọ́, kó jẹ́ pé tọ́lọ́wọ́n ọba ni, kíkárẹ́ mi ó mọ̀ sínú ẹ̀, kí torí ẹnìkan kó mọ̀ sínú ẹ̀, kí objective míì kan kó mọ̀ sí fún yín níbi iṣẹ́ hajj. Gbogbo ohun tó jẹ mọ́, ẹ jẹ́ ó jẹ́ tọ́lọ́wọ́n ọba ní pọ́nbélé, kẹ́ ẹ bá lè rí àdìpèlé àdìpèlé ẹ̀san. Ǹjẹ́ lónìí ibi tá a wá dé níbi tọ́lọ́wọ́n bá ti sọ wípé fa in uhsirtum famastaysara minal hadi. Tó bá wá ṣẹlẹ̀ wípé ẹ ti gbé ara mi, ẹ ti múra kúrò nílé, tẹ̀ ń lọ ṣe hajj, uhsirtum.
Wọ́n wá dè yín mọ́lẹ̀, ọ̀tá ọwọ́ ọ̀tá wá bà yín, ọ̀tá ò jẹ́ lè lọ mọ́, ó kọ́ di yín láti lè ṣe àṣepé iṣẹ́. Tó bá jẹ́ tógun ní tógun dé, táwọn ọ̀tá tí wọ́n dè yín mọ́lẹ̀, tí wọ́n sọ pé kò síbi tẹ́ lọ mọ́, fàmásá sárámìnà láàdí, ẹ má ṣe dààmú, ẹ má ṣe wàhálà. Èyí tó bá rọrùn fún yín ní adíyá ni ẹ mú lò. Bó bá yẹ pé ràkúnmí yín lẹ mú bọ̀, lẹ mú dání fẹ́yàn méje nínú yín, ẹ̀dù láyé ibi tọ́ta ti mú yín mọ́lẹ̀ nì tí ò lè jẹ́ ẹ dé àyè ibi tẹ́ ti lọ ṣe Hajj nì, ẹ̀pá mẹ́ ẹ̀dù èyí ti bù ṣe nù, Hajj yín tọdún nì ó sì dúró nu, ọ̀tá ò jẹ́ ẹ lè ṣe pé. Tó bá já sí wípé màálù náà ló rọrùn fún yín lẹ́yìn méje, ẹ̀yin méjèèjì náà ẹ̀ pa kẹ́ ẹ fi ṣe ní hádìyà ṣe ájì yín. Bó bá sì jẹ́ sí wípé ẹran àgbo, ẹran ewúrẹ́, ògúnfe òun náà ló rọrùn fún yín, tọ́ bá a láìfì, ibi tí wọ́n ti dè yín mọ́lẹ̀ sí nìna, ibẹ̀ náà ni ẹ ti dú, ẹ má ṣe wàhálà kankan mọ́. Ó lè ṣẹlẹ̀ sẹ́ni tí ọ̀tá dè mọ́lẹ̀ nítorí ogun òṣètúnmú ní. Ó lè ṣẹlẹ̀ kó jẹ́ pé àárẹ̀ ló deni mọ́lẹ̀ níbi adé, àlàáfíà wa ò lè jẹ́ àtẹ̀síwájú mọ́. Ibi tá àárẹ̀ ti dè ọ́ mọ́lẹ̀ sínú, ibẹ̀ náà ni ájì tiẹ̀ tán sínú. Mọ́ wàá ní dandan dandan kó wá fi wàhálà sí i, kó wá lọ gbẹ̀mí ara rẹ lérí ọ̀nà. Ibi tá àárẹ̀ ti dè ọ́ mọ́lẹ̀ láàárẹ̀ tí ó lè mú ọ rìnrìn àjò mọ́, du ẹran rẹ̀ níbẹ̀, kó fi lè já sí wípé nínú ìjọsìn tó jẹ́ mọ́ṣẹ́ ájì, ó mú dópin níbẹ̀ pẹ̀lú ìpẹran. Famastaysara mina lahadi fàyínú sirtum. Tó bá tún wá ṣẹlẹ̀ wípé nínú ẹni tó mú ọ̀nà tí ń lọ sí ájì ni, nítorí wípé láyé ọjọ́ kan tẹ́lẹ̀ wọ́n á wọ mọ́tò, wọ́n á gbẹ́ṣin, wọ́n á gun ràkúnmí títí títí títí, wọ́n lè gbọ́kọ̀ ojú omi níbì kan títí wọ́n fi lọ délùú Mẹ́kà. Tó bá wá ṣẹlẹ̀ wípé asọnù làwa mọ bí tá à ń rè mọ́, àmọ̀nà tá a gbà tá a fi já sílùú Mẹ́kà, òun ṣe tún lòun náà ń bẹ. Tí ìdíwọ́ kan tó bá wá dé tó deni mọ́lẹ̀ tí ò lè jẹ́ àárín amúrin wa dópin nípa wípé asọnù lérí ọ̀nà ni, èyí náà famastaysara minal hadi, ibi tí ìrìn yín dúró sí tẹ̀túmọ̀ ibi tẹ̀túmọ̀ ọ̀nà tẹ́tọ̀ mọ́ tẹ́ fi lọ jáde sílùú Mẹ́kà, ibẹ̀ náà ni adíyò tí ni ó ti dúró lẹ́sìn pa ẹran tẹ́ ẹ dè dání. Tó bá sì jẹ́ sí wípé bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀tì múra ní kẹ̀sì rà níbẹ̀ kẹ́ ẹ fi parí iṣẹ́ ájì yín. Lọ́wọ́n ọba ló ṣe lálàyé níbí. Ọlọ́wọ́n bá ní wala ta'liqu ru'usakum hatta yablugha al-hadyu mahilla. Wá wò tí mẹ́ńbí, wá wo àtàfí, kìí ṣe àtàfí fún fa in uhsirtum, má so mọ́ wípé tí ìdíwọ́ bá dé tí wọ́n dè ń mọ́lẹ̀ tẹ́ ẹ lè tẹ̀síwájú níbi ọ̀rọ̀ ájì yín, wala ta'liqu ru'usakum rárá. Wáwò yìí ń jẹ́ àtìfù fún wa àti mọ́lẹ̀ hajja wal umrata lillahi. Ẹ ṣe ṣáájì láṣẹ pé, àbí múra náà lẹ́fẹ́ ṣe, ẹ ṣe láṣẹ pé fọ́lọ́hun. Ọlọ́wọ́n bá wá ní nípa báyìí, tẹ́ ẹ bá ti wá ń báṣẹ ájì náà lọ títí, àgbà yín láyè wípé kí ni látàlẹ́ kóró ó sàkún à ń fáwọn orí wa, èèwọ̀ ni, náhìú ní ń bẹ níbí. Ọlọ́wọ́n ọba ó wá mú irun fífá, Ó ṣe yíhun lágàsọ̀ lérí wípé hadisi Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó wá ṣàlàyé àwọn nǹkan yòókù tá a gbọ́dọ̀ ṣe. Ń jẹ́ sí wípé mawani'ul mamnu'atul ihrami, òun ni àyà yìí ń ṣàlàyé fún wa. Àmọ́ àyà yìí wá mú ògbóngbó kan nínú ẹ̀, òun náà ní fífa èrí. Èyí tó tún kún náà ní irun abíyá, à ń láti fa irun abẹ́, ò gbọ́dọ̀ fa kan nínú rẹ̀. Èékánná a gbọ́dọ̀ gé. Ǹjẹ́ àwọn mamnu'ati yìí tí wọ́n ti kà fún wa nínú ọ̀rọ̀ hajj, àìfi nǹkan fi borí, àìsí tún wíwọ̀ bàtà tí wọ́n tí ẹ̀yìn rẹ̀ tó ń bẹ ní bíbò, bàtà sàndálẹ́tì sípàsì ní ìhun lágbani láyè láti wọ̀, léyìí tí ò ní jẹ́ sí wípé èyí tá kẹsẹ̀ bọnú rẹ̀ táwa tí táwa wọ̀. Gbogbo àwọn eléyìí ń bẹnu àwọn èèwọ̀ tẹ́ni tó bá ti gbé ara mi, nítorí pé ìgbé ara mi òun ni ìwọnú iṣẹ́ hajj, òun ni ìfihàn pé àti bẹ̀rẹ̀ iṣẹ́ hajj. Òpó ni, òpó pàtó nínú òpó iṣẹ́ hajj. Tó bá ti wá dà bẹ́ẹ̀, nígbà tó ti bọ́, tó ti gbé ara mi nì, o ò gbọ́dọ̀ ṣàwọn nǹkan yìí tá a kà yìí, o ò gbọ́dọ̀ wá fárí, o sì gbọ́dọ̀ fábíyá, o sì gbọ́dọ̀ fáwọn abẹ́, o sì gbọ́dọ̀ dé fìlà. Gbogbo ohun tó jẹ mọ́ aṣọ tá a ti fòwú rán, a ló gbọ́dọ̀ lò fún àwọn ọkùnrin. Àwọn obìnrin a gbà wọn láyè káwọn wọ aṣọ tá a rán, àmọ́ nǹkan yòókù náà àwọn náà ò gbọ́dọ̀ ṣe é. Ǹjẹ́ Ọlọ́run Ọba ó wá pè wá sákìyèsí mamnu'atul ihrami lérí wípé mò náà ń bẹ̀rù náà ní mamnu'atul hajj àti umura. Ọlọ́run Ọba ní wala tahliqu ru'usakum, kíkanú yín má dán wò kó wá fa irun eré ẹ̀, hatta yablugha al-hadiyu mahillahu, títí títí ó fi wá dibi wípé hadiyu yín, hadiya yín tẹ̀ ń gbé lọ sílùú Mẹ́kà, fẹ́ni tó ti mú ẹran rẹ̀ dání àbí ẹni fẹ́ ra tiẹ̀ náà lọ́hùn, títí ó fi wá dibi wípé ó mú ẹran yìí dáyé rẹ̀ mahilla, ayé ibi tí ó ti di halalu tó ní tí ìrọ́mù tó fi yọ ìrọ́mù kúrò lára, òun ni mahil. Níbi àsìkò náà ni àyà yìí fẹ́ lọ fún, nítorí wípé mahilu ó lè jẹ́ ismu zamani, ó sì lè jẹ́ ismu makani, méjèèjì náà ní ń bẹ nínú kálímà yìí. Kò sì sí èyí tí ò bá mú ń bẹ̀ lẹ́yìn wípé àyè ibi tá a ti ní kápẹ́ran yìí náà ló ń láti pa. O gbọ́dọ̀ wá lọ mú adíyá tá a ní àwọn ará Mẹ́kà lónìí, ìmẹ́kà ni ó gbé wá. Tọ́lọ́hun ti gbà ọ́ láyè wípé kò rí ájì ṣe títí débi tó ti ṣe, kó wá ní ẹ bá ń pa lé. Rárá o, ádìyù ti Mẹ́kà, Mẹ́kà náà láti ń pa. Lónìí àwọn ará Saudi sì ti fi rọrùn sí lọ́la wípé àwa àjèjì tá a wá a lè rí rọrùn àti lọ bí ẹran àti máa lọ ṣe wàhálà lẹ́yìn rẹ̀. Wọ́n ti gbé àwọn ṣẹ́ríkà dìde táwọn ń bójútó yìí tẹ́ sanwó fáwọn tí wọ́n bá yín wá ẹran tó dáa, wọ́n sì bá yín pa, wọ́n sì ṣiṣẹ́ rẹ̀, wọ́n ó tún wá jẹ́ kó tún wúlò fáwọn aláìní láwọn tí Mákà àtàwọn tí míì láyè káyáyé láyé ní gbogbo àyè lágbà ńlá ayé. Ǹjẹ́ Ọlọ́run bá sọ fún wa wípé kó tó lè fárí, jẹ́ kí hádíyà rẹ̀ kó ti dé ayé rẹ̀, kó sì ti di wípé ó ti dásìkò tá à ń pẹran. Ń já sí wípé ní ọjọ́ ọdún léyà, ọjọ́ kejì àràfá náà làkókò rẹ̀. Ǹjẹ́ tá a bá wúra bá fẹ́ sọra mọ́ àyà yìí, àyà yìí ó máa fi yé wa wípé ètò iṣẹ́ ọjọ́ ọdún Nígbà tí ó bá jùkò bùṣe, ẹran ló kàn, lẹ́yìn ẹran ló wàá fárí. Ǹjẹ́ sí wípé tá a bá mú ti àyà yìí báyà yìí ṣe wá, hádìú ló lọ yanjú ná, ẹ̀yìn rẹ̀ kó tó lè fárí. Àmọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó gbà wá láyé wípé ká ti èyí tó bá wù síwájú, nítorí wípé àwọn sàábé tí wọ́n lọ bí ànábì léèrè wípé ànábì, mo fárí n tó pẹran, ànábì ní wàlá haraji. Mo ṣe tàwáfù kí n tó fárí kí n tó pẹran, ànábì ní wàlá haraji. Ń já sí wípé Ìsìláàmù kò le koko mọ́ wa láàrin tẹ̀kídìmù àtàhìr láàrin ni. Ǹjẹ́ ọlọ́wọ́n ọba látara àyà yìí ó ṣàlàyé mamnu'atul ihram fún wa lérí wípé náà ní ń bẹ nínú mamnu'atul hajj. Ǹjẹ́ wala ta'liqu ru'usakum hatta yablugha al-hadyu mahilla. Ẹ má ṣe ṣe kẹ́ ẹ fárí títí ó fi wá di bí wípé ẹ dú ẹran yín, ẹran yín dé àkókò rẹ̀ ó sì dáyé rẹ̀, ẹ wá ti dú kẹ́ ẹ tó fárí. Yẹn ní àyà wí fún wa, àmọ́ àti ṣàlàyé gẹ́gẹ́ bí tí súnà gbà wá láyé rẹ̀. Ọlọ́run ọba wa ń sọ wípé faman kana minkum maridan aw bihi adhan min ra'sihi fafidiyatun min siyamin aw sadaqatin aw nusuk. Nínú ìrọ̀rùn tí Ìsìláàmù tó mú wá fún ẹni tó ń lọ ṣe hajj lélẹ́yìí, ọlọ́wọ́ bá ní faman kana minkum maridan, ẹni táàárẹ̀ ó bá wá dé sí tó sì ti gbé ara mi, tó já sí wípé ó nídìí wípé kó bo orí rẹ̀, tí kò bá bò àárẹ̀ ẹni ó lè kóbá, ó lè dí wàhálà mọ́ lọ́wọ́. Ìsìláàmù ní àgbáláyé rẹ̀. Àòbí yí adámẹ́ra sí yí àyà yìí ó tún ṣe àlàyé, ó lè jẹ́ àárẹ̀ gbogbo ara ni, àbá àárẹ̀ ní dédé erí ni, àárẹ̀ lápapọ̀. Ẹ wo bó ni ọlọ́wọ́n bá ṣe ń gbé ọ̀rọ̀ kalẹ̀ tí ò sẹ́ni tó lè gbérù rẹ̀ kalẹ̀ bí ibà ṣọ̀lọ́hún. Àòbí yí adámẹ́ra sí yí, ọlọ́wọ́n bá fẹ́ wá sọ̀rọ̀ nípa bíbo erí fẹ́ni tó ti gbé hìrámù kalẹ̀, fẹ́ni tó ti gbé hìrámù tó wá ṣẹlẹ̀ wípé ìnira kan ó wá ń kàn ní ọ̀gángan erí ẹ̀. Kí ni ìnira tí máa ń sábà ka àwọn ènìyàn ní ọ̀gángan erí nínú oorun ẹ̀? Inú pé kó jẹ́ sí wípé kòkòrò kan wá nílára níbẹ̀, àbí àwọn kòkòrò ń jáde sí lérí, gẹ́gẹ́ bí ìṣe máa ń wáyé. Ọlọ́run kó dáàbò bo èmi àti rẹ. Tí irun bá ń bẹ lérí ẹlòmíì, kòkòrò tá a mọ̀ sí iná nì tí máa ń jẹ eré ọmọ ènìyàn, ó lè wá bẹ̀rẹ̀ sí ní jẹ eré ẹlòmíì, tó já sí wípé irun eré ẹ̀ tó bá pẹ́ mbẹ̀ díẹ̀, ó tún lè kóba, ó lè di nira fún. Ìyẹn ni Kùránì wá pè wá sákèsí rẹ̀ ló wá ní àòbí yìí aláàmìíràn sí yìí, àbí àwọn kòkòrò kan ń bẹ nínú eré ẹ̀ tí ń kó ìnira bá, tí ń kó ìdààmú bá, tí ó jẹ́ sí wípé kò fún lálàáfíà. Èyí ń sì ti wáyé fún kanú àwọn sàábé, Káàbù bùnú Ujra, nínú Hajjatul Wada, tó yọ sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí kòkòrò náà yìí tó ti kún gbogbo ojú ẹ̀, ó kún eré ẹ̀ tí wọ́n tún wá ń yọ sí ojú rẹ̀. Lànàbí wa wò, lànàbí wa ní àà, àwọn kìíní ìmọ̀ tí wọ́n ní ọ́ lára ó pọ̀, ǹjẹ́ agbàwọ̀ náà láàyè kó o ṣe kíni, kó o fárí, Kó fá àwọn erí rẹ̀ kó ba lè lálàáfíà. Ń já sí wípé ẹni tá rẹ̀ ń bẹ, tá rẹ̀ kàn, tó nídìí àti borí kó bá lè fi dáàbòbò ara rẹ̀, àbí ó nídìí ìwòsàn kan tá so mọ́ lára, tá so mọ́ lérí tí ó fi lè lálàáfíà, òun la sì ti ní kò gbọdọ̀ borí. Àmọ́ ńgbà tá ara rẹ̀ bá dé tí ò sọ́gbọ́n tá a lè dá sí, Ìsìlámù gbà wá láyè pé ká ṣe. Ká má bá wa torí wípé a fẹ́ yẹra fún mahzurati mahzurati, káàárẹ̀ ẹnì kó máa wá lé sí. Ẹni tibí náà tí iná ti bo gbogbo eré ẹ̀, tí ó ti ń fa ẹ̀jẹ̀ rẹ̀ mú, tó di bí wípé ìnira ọ̀hún pọ̀, ó jẹ́ náà ni, ó jẹ́ kòkòrò kan ni, ó jẹ́ ìnira kan ni tó ń kan eré ọmọ ènìyàn, tó jẹ́ sí wípé àfi kí wọ́n fa ọrùn ni kó tó lè lálàáfíà. Ìsìláàmù ní àyọ̀ǹda fún nínú ìhìrámù ni wípé kó fa àwọn eré tiẹ̀ àbí kó fi nǹkan borí kó fi lè lálàáfíà fún ẹni tá ara rẹ̀ ń ṣe. Àmẹ́ni tí ó yá sí wípé kòkòrò ló kún eré tiẹ̀ àbí nira kan ló ń kàn án lérí, kó fa irun nì kálàáfíà kó ba lè dé orí nì. Àmọ́ tó bá wá ṣe bẹ́ẹ̀, ó ti ṣe kan nínú àwọn mahzuratul ihramu ní gbogbo ẹni bá sì ti ṣe nǹkan kan nínú tá a mọ̀ sí mahzuratul ihramu, kí ló di dandan fún? Fafidiyatun min siyamin aw sadaqatin aw nusuk. Fídíà ó mọ̀ dọ̀rọ̀ yẹn fún. Ìta sì ń pè ní fídíà, òun náà ní fìdáhù tá a ti mọ̀ tẹ́lẹ̀. Ǹjẹ́ fídíà ni wípé ní tá a máa ń ṣe ní sáyé nǹkan pàtàkì tó bọ́ lọ́wọ́ ẹni, á fi ṣe pààrọ̀ fún ẹni tó ṣe nì. Kìí ṣe kàfàrà. Ìdí tí ò fi jẹ́ kàfàrà ni wípé kìí ṣe pó gbẹ̀ṣẹ̀. À ń ṣe kàfàrà nígbà tẹ́ṣẹ̀ bá wáyé ni, a wá fi kàfàrà fi dí ẹ̀ṣẹ̀. Níbí kìí ṣẹ̀ṣẹ̀, nítorí wípé ààrẹ rúṣọ̀nù, ààrẹ ló dé. Àmọ́ láà wípé iṣẹ́ hajj nínú ń tá a so mọ́ ni wípé ká ṣiṣẹ́ ní láṣepé iṣẹ́, kí mọ́ àá jẹ́ sí wípé àwọn nǹkan kan ó dínú iṣẹ́ nì. Àfi ní fún ẹni tó bá ṣẹlẹ̀ wípé ó zùrù dé tí ó fi farí, tó bá fa, ó di dandan kó ṣe fídíà. Ẹni tí yóò fi gbé sá sí ààyè iṣẹ́ nì tí ó tí tó sáyé fífarí tó fa lásìkò nì, á ní kó ṣe kan nínú mẹ́tẹ̀ẹ̀ta tí Kùránì kà ní. Kùránì ní fídíà yìí, síyámi nínú kó jáwẹ̀. Kùránì wá ṣàlàyé àwẹ̀ ẹnì, àwẹ̀ 10 ni, àmọ́ bó o la ti ń gbà, àlàyé rẹ̀ wá nínú àyà yìí, a máa débẹ̀ nísìn. A ó sọ̀dàkàtín, àbí kó ṣe ìtìámù àwọn masakin, gẹ́gẹ́ bí àlàyé ni, gẹ́gẹ́ bó ti ṣe wá. Sítàtù masakin, kó fún wọn lóúnjẹ nílùú Maka, nínú àwọn aláìní ìlú Maka náà la ti ń ṣe. Àlàyé àwọn ẹni a máa padà síbẹ̀, nítorí wípé àsìkò là ń gbà á, a gbọ́dọ̀ ṣàlàyé rẹ̀. Ẹni tó ti mọ̀ wípé òun ti dáràn ẹ̀jẹ̀ la máa ń wí, àmọ́ dandan kọ́ ni kó jẹ́ pẹ́jẹ̀ ni yóò dù yóò pa, ó ti lè gbàwẹ̀. Àwẹ̀ yìí, gẹ́gẹ́ bá a ṣe ń wí, àwọn àfáà wọ́n ní kó ti gbà á kọjọ́ tẹ́rìwíẹ̀ tó dé ló dáa jù, nítorí pé àwọn ọjọ́ yòókù níwájú fún kìí ṣàwọn ọjọ́ Tá a gbaniláyé àwẹ̀ gbígbà níbẹ̀, à ń bọ̀ wá di àlàyé nù. Ǹjẹ́ àkọ́kọ́ àwẹ̀, ẹ̀kejì sàdákà tí ń kó ṣe sàárà, kó fún àwọn aláìní Mákà, kó fún wọn lóúnjẹ. Aláìní mẹ́fà ló láti fún lóúnjẹ. A ó nù súkì, àbí kó wá dú ẹran, kó pẹ ẹran. Kìyàrú mẹ́ta tí ń bẹ fún ní nì fẹ́ni tó bá já sí wípé ó ṣe kan nínú àwọn mahzuratul ihram. Ǹjẹ́ àlàyé yìí Kùránì ló gbé kalẹ̀, súnà nábì wa Muhammad sallallahu alayhi wa sallam wa kọ̀nfọ́mù ẹ̀, kọ́lọ̀ ń kó fún wa lágbọ̀ọ́yé, kó ṣe wá lẹ́ni tí yóò máa tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run àtọ̀rọ̀ Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulilayi wa salatu wa salam ala rasulillah. Gẹ́gẹ́ bá a ṣe ń tẹ̀síwájú nínú tafsiri wa, Ọlọ́run bá ń sọ fún wa wípé gbogbo ẹni bá mú nǹkan ṣe nínú àwọn mahzuratil ihram táwí, fáfídíyàtun min siyami, ó di dandan kó ṣe fídíà. Fídíà yìí ó lè jáwẹ̀, ó lè jẹ́ sàárà, ó sì lè jẹ́ ẹran tí ó pa. Ọlọ́run ọba wa ń sọ wípé fa idha amintum faman tamatta'a bil umrati ilal hajji famastaysara minal hadi. Fa idha amintum, lérí wípé Ọlọ́run ọba ń dá wa padà sẹ́yìn nípa wípé fa in uhsirtum, tó bá ṣẹlẹ̀ wípé ọ̀tá dé, àbí nira dé, àbí wàhálà dé, ẹ ṣe báyìí. Ń já sí wípé àlè fún yín lálàyé ọ̀rọ̀ irúfẹ́ ájì wo lẹ lè ṣe. Ọlọ́run ọba wa ń ṣàlàyé nísì wípé fa idha amintum, nígbà tá a bá wá fún yín nígbà yìí tọkàn yín balẹ̀, tí kò sí ìdààmú fún yín, kò sọ́tà kan tí ń lé yín, kò sóhun wàhálà kan tó ní gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n bó lọ̀rọ̀ yín ṣe jẹ́. Nítorí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní ọdún kẹfà tá a gbá ànábì dìde, ànábì múra láti lè lọ́dún kẹfà tí ànábì ṣe hijira lọ sílùú Madina. Láti ìlú Madina, ànábì múra láti wá sílùú Maka wá ṣe umra. Táwọn ará Maka tí wọ́n kọ́ dé ànábì, tánàbì ò ní lọ, tó yẹ sí pé ànábì wá dúró sí àyè tá à ń pè ní Hudaybiya. Ànábì sì lọ pẹ̀lú àwọn sàábé tó ń kà wọ́n pọ̀ dáadáa. Ànábì sì ti mú akówá, ti mú àkúmí rẹ̀, ó ti mú nǹkan rẹ̀ tó nǹkan ọ̀sìn rẹ̀ tó fẹ́ dú, nǹkan alábẹ̀mí rẹ̀ tó fẹ́ dú, ní àkúmí ni, ní màlúù ni, ní ẹran ni, ní ti ń bẹ pẹ̀lú wọn. Nígbà wọ́n dá wọn dúró sáyè ni tí wọ́n lè lọ mọ́, tó fi wá dá sí wípé súlùhù wá wá láàrin ànábì àtàwọn ará Mákà lérí wípé ọdún tí ń bọ̀ lẹ́tọ̀ọ́ padà wá ṣe hajj yìí. Ǹjẹ́ tànábì ó fọwọ́ síwèé pẹ̀lú wọn? Lẹ́yìn ìfọwọ́síwèé yìí, ànábì wa lọ, ó wá dú ẹran rẹ̀ láyé ibi tí wọ́n ti dá dúró sí. La fi sọ wípé fáyínú sẹ́ńtùm famasta sára mi nà láàdì, tí ọ̀tá bá dá yín dúró síbi kan, bí tí wọ́n ti dá yín dúró sí ni, ibẹ̀ náà ni ẹ̀ ti dú ẹran tí ń bẹ pẹ̀lú yín. Ǹjẹ́ ọlọ́wọ́n bá tó wá ń sọ̀rọ̀ mọ́rọ̀, wá ń tẹ̀síwájú ní ọ̀rọ̀ wípé fàyíṣà amintum, tó bá wá wáyé wípé ọkàn yín ti wá balẹ̀, ọ̀tá ò lé yín mọ́, kò sí ní tó lè dín yín lọ́wọ́, gẹ́gẹ́ bá àsìkò wa tá à ń bá lọ yìí, àsìkò tiwa nísìnyí tí ò sógun mọ́, tí ó sì sí pé nìkan kọ́ di wa láti lọ sí ìlú Maka. Ọlọ́wọ́n bá wá ń fún wa lálàyé bò láṣẹ ṣe hajj tí ó fi bá tó wọn ọlọ́wọ́n bá mu. Ọlọ́wọ́n bá ní fàyíṣà ìdá amintum, Tọ́fọkànbalẹ̀ bá dé fún yín láti ṣe hajj. Ọ̀nà mẹ́ta là ń gbà ṣe hajj nísìn nígbà tọ́kàn fọkànbalẹ̀ bá dé. À ń ṣe qiran, à ń ṣe ìfúrọ́dù, à ń ṣe tàmọ́tún. Qiranu òun ni wípé ẹ ṣe hajj, ẹ sì ṣe umra, ẹ ṣe méjèèjì papọ̀ lásìkò hajj. Nínú oṣù hajj ẹ ṣe méjèèjì papọ̀. Ẹ ti kọ́ ṣe umra, ẹ sì wá ṣe hajj lé léyìí tó ní bọ́ aṣọ ìhìrámù rẹ yóò mọ bẹ lọ́rùn rẹ ló fi ṣe méjèèjì papọ̀. Yíwọ̀n là ń pè ní qiran, ìṣòkan mọ́kan, ìṣò hajj mọ́ mọ́ umra, ìgbé wọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Òun náà kan náà tún ní tàmọ́tò. À ń ṣe umra àti hajj nínú oṣù hajj tá a ti mọ̀, alahajju ashuru ma'lumat, àwọn oṣù hajj tá a ti mọ̀ dáadáa, tẹ́nìkan ò lè sọ pé oṣù kan tó wọn mọ̀ ní wọ́n ti mọ̀ kí ìsìlámù tó dé, ní kékeré ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó dé, òun náà la sì tún lò ńgbà ànábì dé tán. Ǹjẹ́ ìṣe hajj àti umra papọ̀ lásìkò náà, ìṣe umra pẹ̀lú hajj lásìkò hajj, lẹ́ni tó já sí wípé tó bá parí umra, yóò parí umra lódìdí rẹ̀, yóò wá bọ́ aṣọ lẹ̀ di ọjọ́ tí hajj ń bẹ̀rẹ̀, yóò tún fi wá wọ ara mi, yóò tún wá gbé ara mi hajj ní tiẹ̀ náà lọ́tọ̀. Àmọ́ ní tó ṣẹlẹ̀ ní wípé ó ṣe umra, ó sì ṣe hajj papọ̀ lásìkò hajj ọdún náà. Ìṣèkejì nù. Ẹ̀kẹta náà ni ifrad, ẹni tí ò ní ṣe umra tó já sí wípé hajj lòun ó lọ ṣe tààrà, ó mú kan ṣoṣo ṣe nínú méjèèjì. Ọ̀nà mẹ́ta tí ìsìláàmù gbà wá láyè pé ká máa fi ṣe hajj nìní. Káwá gbàlàyé dáadáa, ìfúrọ́dù nìkan ni kò nídìí hádíyá, kò lẹ́ran tá ń pa fóun lọ́la wípé hajj nìkan la ṣe. Àmọ́ kiran, a mú umra àti hajj papọ̀ àti ṣe nǹkan méjì papọ̀. Ìgbaniláyè ká ṣe méjèèjì ní ó nídìí ká fi ẹran fi dúpẹ́ fọlọ́wọ́n ọba lérí wípé fún à ń yọ̀ǹda wípé ká ṣe méjì ni. A wá pa ẹran hádíyà fáwọn ará Mọ́kà wípé ẹ̀jẹ̀ yìí tá a gbé wá fún yín, a fi dúpẹ́ fọlọ́wọ́n ọba wípé ọlọ́wọ́n ọba ó fáwa níyọ̀ǹda umra àti hajj lápapọ̀. Bẹ́ẹ̀ náà lẹni tó tóun náà ṣe ń ṣe tàmọ́tún, òun náà ṣe umra àti hajj, ó tútú rí àǹfààní àti bọ́ra alẹ̀ àti ṣẹ̀mí bí àwọn ará Maka kó tó tuntun ìhìrámù rẹ̀ gbé lọ́jọ́ hajj. Àmọ́ la wípé òun náà ti so umra àti hajj papọ̀, òun láti pẹran. Need tá a bá sì wá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn alálàájì tí ń wá sí hajj, tàmọ́tù ló pọ̀ jù táyé ń ṣe. Bó fẹ́ pé nínú hadísì àkọọ́lẹ̀ ń bẹ wípé kìránù lànà mi ṣe, àmọ́ ànábì ó wà nù hadísì, law stakbartu min amri mastadbartu, á tó bá jẹ́ sí wípé ìgbà yìí bá ń bẹ fún mi ní wípé kí n tún padà sẹ́yìn lọ tún tóní, tàmọ́tù lòun ò bá ṣe. Ó wà nù hadísì bẹ́ẹ̀. Ǹjẹ́ àyà yìí ó fi wá ń sọ̀rọ̀ fún wa nípa tàmọ́tù? Lọ́pọ̀lọpọ̀ àfáàfin lọ bí wípé tàmọ́tù ni náà ó fẹ́ já sí pé òun ní náà ló lọ́lá, àmọ́ gbogbo núsùkì náà ló nọ́lá, kò sí ìta ṣe mẹ́ tí ó bá ti já sí wípé atimul hajja wal umrata lillah, tí wọ́n dé pé ikhlas ló fi ṣe, ló fi já sí pé nítorí Ọlọ́run ọba ló fi ṣe, kò sí ìtí ò lọ́lá mẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ń ṣàlàyé fún ọ wípé faman tamatta'a bil umrati ilal hajj, ẹni bá wá lo ìgbádùn, ń já sí wípé ó ṣe umra délẹ̀, ó sì gérun eré ẹ̀, ló fi ànọ́ọ̀sì wípé òun ti parí umra tóun, ó wá ṣe tàhálùlù tó bọ́ra lẹ̀, Tó wẹ̀rẹ̀ tó sì wá ń ṣẹ̀ṣẹ̀ mí pé ará Mákà tí fi ń retí pé kọjọ ájì dé kóhun tún gbé ha kóhun tún gbé ìhìrámù hajj. Ọlọ́wọ́n ọba ni ẹni bá lo ìgbádùn tó já sí wípé ó ṣe tàmọ́tò láàrin umra àti hajj, kó mọ̀ wípé hádìyù ti di dandan fún un. A ti ṣàlàyé wípé kìí ṣe tàmọ́tùmù nìkan ni hádìyù jẹ́ ọ̀rọ̀ yẹn fún, bẹ́ẹ̀ ni fóní kìránì náà. Ǹjẹ́ kùránì wá ń sọ fún wa wípé wọ́n tó o bá ṣe tàmọ́tún o, famastaysara minal hadi, èyí tó bá wá rọrùn fún ọ. Ma ja'ala alaykum fi dini min haraj, àmọ́ kó nira bẹ́nìkan nínú ẹ̀sìn wa. Ọlọ́run ò gbé nira fún ọ, ò lágbára àti dẹ́ran kanra fún ààrẹ. Ìsìláàmù ní kẹ́yìn méje kẹjọ panupọ̀ sẹ́rí ràkúnmí, àbí kẹ́yìn méje kẹjọ panupọ̀ sẹ́rí màálùú. Tágbára bá ń bẹ fún ọ, dẹ́ran tiẹ̀ náírà, àbí ìwọ nìkan tó lè dá ràkúnmí rà fún ọ fúnra rẹ. Kí ni láì fi ń bẹ ńgbà tágbára rẹ bá ń bẹ, ńgbà tó rẹ bá ń bẹ? Nítorí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ràkúnmí náà ni ànábì dú, ó dú fún ti Hudaybiya. Ńgbà tánábì sì tún wá ṣe Hajjatul Wada, ó tún dú ràkúnmí. Ǹjẹ́ Ọlọ́run bá ń sọ fún ọ wípé famasta isara minal hadi, èyí tẹ́ ẹ bá rí tó bá rọrùn fún yín nínú hadi náà ni ẹ mú. Lónìí ní Saudi, wísàn ìkẹ́kẹ́ riyal ló san ni wọ́n fi bọ́ pa hádìá rẹ̀. Tó bá ń fẹ́ pa hádìá, ó bá ti fún ọ lówó ẹ̀, wọ́n á pa fún ọ. Ẹ wá jẹ́ aṣọ́ra, ẹ jẹ́ aṣọ́ra. Àwọn kan wà bá yín pé ẹ mú iye báyìí wá, àbáyín pẹran tí wọ́n wá tí tá a sì mọ̀ wípé wọ́n lè rẹ́ran ra lérí owó yẹn. Ẹ̀yin náà tẹ́ ẹ ti náwó tán, tẹ́ ẹ ti tí ò sówó lọ́wọ́ yín mọ́, ẹ wá kó fún wọn, wọn ní pa hádìyà yín. Àwọn tí wọn ẹlẹ́ṣẹ̀ làwọn, àwọn tí wọ́n ra tiwọn, àmọ́ ẹ̀dín tí wọ́n fi sínú iṣẹ́ ájì tí ní wàhálà ń bẹ ń bẹ àti múlẹ̀ hajjá wa umrata lọ́lọ́wọ́ wọn bá wí, ẹ ṣiṣẹ́ yín láṣẹ pé iṣẹ́ àdúrà tó sì ṣe fún yín láti ilé wá ni wípé ẹ̀rí iṣẹ́ yín ṣe láṣẹ pé bó wá lọ́wọ́ tí wá rí táwọn kan tí wọ́n wá sọṣẹ́ yín dàbọ̀ mọ́ yín lọ́wọ́. Ǹjẹ́ èyí tẹ́ fi yẹra fún gbogbo èyí hùn, ẹ sanwó síbi tí wọ́n ní ẹ san sí, ẹ di owó ẹni méjì aṣọ lọ́tọ̀, kẹsì lọ́ọ́ san síbi tí wọ́n ní ẹ san sí. Tẹ́ ẹ bá ti san síbẹ̀, ọkàn wọn balẹ̀, wọ́n ti fún yín níwèé. Àwọn tí ń ṣiṣẹ́ ni àwọn alámọ̀ọ́nà ni wọ́n ìwé yín, wọ́n á pa ẹran lórúkọ yín, lórúkọ ìwé ni tí wọ́n gbé lọ́wọ́. Kùránì ti sọ fún wa famasta isara min alhadi, èyí tó bá rọrùn fún yín ní adíyá ni ẹ múlò ń bẹ̀. Àmàlàyé wá wá faman lam yajid fasiyamu thalathati ayyamin fil hajji wa sab'atin idha raja'tum tilka asharatun kamila. Faman lam yajid, owó ìjọba wọn bá ń fúnni ni ọlọ́wọ́n ọba ó wá ń ṣàlàyé ní man lam yajid, ẹni kò bá rí kí ni owó ni orí ni déédéé ni kò rówó tí ó fi rárá. Faman lam yajid, àbótú lówó lọ́wọ́ àmọ́ kò rẹ́ran tí ó pa, nítorí pé mọ̀ fún lù ní ọlọ́wọ́n ọba ò sọ ẹni ò bá rówó tí ó fi rẹ́ran àbẹ́ni tí ó rówó tí ó sì rẹ́ran. Al-Qur'ani ní fasiyamu thalathati ayyamin fil hajji. Lásìkò ṣe ájì ni àwẹ̀ ọjọ́ mẹ́ta ló ń láti gbà nílùú Mẹ́kà.
Lákòókò hajj, àwẹ̀ ọjọ́ 3 ni Kùránì ní kó gbà. Àwọn àfáà sì ṣàlàyé fún wa, èyí tó dáa jù fún ọ ni wípé ìgbà tí wọn náà ti mọ̀ wípé tàmọ́tún lòún ṣe àbí kìránù lòún ṣe, o sì lówó ẹran, kó tó di ọjọ́ tẹ́ríwíà tó gbéra àti máa lọ sí Mínà ni o ti san, ni o ti gbàwẹ̀ ẹnì. Ń jẹ́ sí pé khamsa zilhijja, sita zilhijja, sábà zilhijja ló ti yẹ kó gbà. Àbí táwọn agbèrò tí ń bá sì tètè kó yín lọ, kó o ti gbà kó tó dàsìkò tí iṣẹ́ àjò máa bẹ̀rẹ̀. Nítorí wípé ọjọ́ àràfà kò lè rọrùn fún ọ láti gbàwẹ̀, ọjọ́ ọdún kìí ṣe ọjọ́ tá ń gbàwẹ̀. Àyámú tẹ̀síríkì náà rèé. Àwọn àáfàá kan sọ wípé fẹ́ni tí ń bẹ ní hajj, ó lè gbàwẹ̀ tó jẹ́ àwẹ̀ nusuki rẹ̀ láàrin àwọn jọ́ọ̀nì. Àmọ́ èyí tí ọ̀pọ̀lọpọ̀ àfáà tẹnu kò sí ni wípé àwọn jọ́ọ̀nì, ọjọ́ akílíhún aṣoríbí ńlá náà bí pé ọjọ́ ọdún lòun náà ń bẹ, kìí ṣe ọjọ́ tá ń gbàwẹ̀. Nídìí èyí, èyí tó dáa fẹ́ni tó fẹ́ gbàwẹ̀ yìí kó ti gbà á káwọn ọjọ́ ní òun tó dé. Ọlọ́wọ́n ọba ní faman lam yajid fasiyamu thalathati ayyamin fil hajji wa sab'atin idha raja'tum. Ìyẹn ń já sí wípé fasiyamu sab'ati ayyamin idha raja'tum, tẹ́ bá wá padà délé nínú ní ọrùn ní ti fàájì lílé rẹ, lọ́dọ̀ àwọn ẹbí rẹ, lọ́dọ̀ àwọn ará rẹ, tó bá padà délé tán tọkàn balẹ̀, wá san 7 yòókù, kó bà lè já sí wípé tìlẹ́ka asharatun kamilatun. Èyí yóò fi máa já sí wípé àwẹ̀ 10 là ń gbà fún hadiya ti iṣẹ́ ájì. Àwẹ̀ 10 ní Ìsìlámù ń gbé kalẹ̀ fún wa. Wá gba 3 lọ́hùn, wàá wá gba 7 yòókù nílé. Àmọ́ Ọlọ́hun ṣàlàyé dhalika liman lam yakun ahluhu hadiril masjidil haram. Kọ́kọ́ kó bá lè clear dáadáa ọ̀rọ̀ tá a sọ yìí, àwọn tó jẹ lógún tó gbà ní sábà àti nìzárọ̀ já tún, àwọn tọ́rọ̀ yìí jẹ lógún náà làwọn tí kìí ṣara Mẹ́kà, kìí ṣẹni tí ń gbé ìlú Mẹ́kà. Àwa tá a wá lásìnú mọ́sìm lásìkò hajj, tá a wá ṣe hajj, àwa lọ̀rọ̀ yìí jẹ lógún. Àmọ́ ẹni tó já sí pé ọmọ ìlú aráàlú Mẹ́kà ni, èyí hukumu yìí kò sí lérí tiẹ̀, kò kàn wọ́n tiẹ̀. Ni wípé 3 ní hajj, 7 bó padà lé. Gbogbo ìlú Mẹ́kà náà ní bẹ tẹ́lẹ̀, kókó mi kan bẹ́ẹ̀ náà ló wà, bẹ́ẹ̀ náà ló sì ti yanjú ọ̀rọ̀ tiẹ̀. Àmọ́ àlàyé tá a ṣe fẹ́yìn tẹ́ kó níta tẹ́ wá ṣe hajj, ẹ̀yin ni àlàyé ní jẹ lógún. Ọlọ́run wá ń parí àyà, wá ń sọ wípé wattaqullah, nínú gbogbo iṣẹ́ tẹ́ bá ṣe nínú iṣẹ́ hajj, ọ̀rọ̀ dé, ìbẹ̀rù la fi ń ṣe é. Ìbẹ̀rù Ọlọ́run ọba ló lórí gbogbo ẹ̀, òun ló lórí gbogbo iṣẹ́ hajj yín. Tẹ́ ẹ̀ bá lọ fìbẹ̀rù Ọlọ́run ọba sí, ẹ má pàdánù. Tẹ́ ẹ̀ bá lọ fìbẹ̀rù Ọlọ́run ọba sí, ẹ má pàdánù. Nínú gbogbo ohun tí a kà kalẹ̀ nínú ohun tó jófin hajj, ẹni tá a mọ̀ ní àwọn àràkánilá hajj, mùsùlùmí láti ṣàkíyèsí ẹ̀, ó sì láti fìbẹ̀rù Ọlọ́run ọba fi ṣe. Rúkúnà àkọ́kọ́ tó jẹ́ sí pé al-ihramu bil miqat, ẹni tó jẹ mọ́ òun láti mọ̀, Ó sì ń láti ṣe pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Gba tó bá ti gbé ìhìrámù yìí títí títí tí ó fi wá débi, ó fi wá débi Kàábà tó fi ṣe tàwáfù, fìbẹ̀rù Ọlọ́run ọba sí. Gbogbo ohun tó bá ṣe lásìkò nì, jẹ́ ó máa jẹ́ nínú ìgbàfọ́lọ́hun, ìmọ̀ Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run ọba ni ó fi ṣe. Ìsìlámù sì ti gbà wá láyè, ó sì kọ́ wa lẹ́kọ̀ọ́ ní pé ńgbà tó ti gbé ìhìrámù ní mikot, tẹ́lifíà ni ó bẹ̀rẹ̀ sí ní máa ṣe labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wa ni'mata laka wal mulk la sharika lak. Èyí wọn ni ó máa wí kó o fi lè kóra rẹ sínú ọ̀wọ̀, sínú ìbẹ̀rù, sínú ìsáfọ́ Ọlọ́run, sínú ìbẹ̀rù Ọlọ́run. Ọlọ́run kó forí èmi àti ọ. Ọ̀pọ̀lọpọ̀ wa gbé ara mi tán, ẹjọ́ ni, àròyé ni tìyàn. Kọ́dà nínú àwọn ohun tó tún jófin tá a gbọ́dọ̀ ṣe, ìyẹn láti máa mú ṣe fanfà tí ò wúlò, ọ̀rọ̀ tí ò mú nǹkan kan wá. Àwa tún ní santi wípé inú iṣẹ́ hajj la wà, ìbẹ̀rù Ọlọ́wọ́n ọba tọ́lọ́wọ́n ọba ní kó gbéṣẹ́ hajj wa dání ká fi ṣiṣẹ́ hajj, ìbẹ̀rù náà ò ní sí inú ẹrù wa. Ó le. Gbogbo wa sì dé àmọ́ ní hajj mabruk, hajj mabruk, hajj mabruk. Ìwà bàjẹ́ ìtúnbẹ́nú ẹ̀rọ ẹlòmíì lásìkò ìgbà tó ti gbé ara mi tán títí ń bá ṣe hajj lọ. Ọlọ́wọ́n bá sọ fún wa wípé wattaqullah, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ sáfọ́ Ọlọ́run lásìkò tẹ́ ń bá ṣe hajj lọ. Wa'lamu anna Allaha shadidul iqab. Àyà tọ́lọ́wọ́n bá fi parí ọ̀rọ̀ yìí ó lé. Àyà tí gbólóhùn tọ́lọ́wọ́n bá fi parí àyà yìí ó lé. Ọlọ́wọ́n bá ní ẹ wá màmá dájú o, gbogbo ẹ̀yin tí ẹ wá sí hajj, wípé ìyà Ọlọ́wọ́n ọba máa lè. Ó wá sí hajj, ó wá ṣèjọ́sìn fọ́lọ́hun, Ọlọ́wọ́n ọba tún ń gbé ọwọ́ ọ̀yà, ó fi ń pàdé ẹ pé tó o bá ṣàṣe má ṣe nínú ọ̀rọ̀ mi nínú iṣẹ́ hajj, máa jẹ ọ́ yà, ìyà mi sì lé ó pọ̀. Ẹ wá bí alẹ́ rẹ pé ta lẹni tó tún lọ fà, tó tún lọ gbèbí Ọlọ́wọ́n ọba dìde níbi ọ̀rọ̀ hajj. Wo bí táyà ti bẹ̀rẹ̀, wo bẹ̀rẹ̀ rẹ̀ kó wo parí ẹ̀. Ọlọ́wọ́n bá ní wa atimul hajja wal umrata lillah. Ẹ ṣe iṣẹ́ hajj yìí láṣẹ pé fọlọ́hún. Ń jẹ́ sí pé ìwọ tó o bá wá lọ ṣe àṣepé iṣẹ́ rẹ fọlọ́hún, wa'lamu anna Allaha shadidul iqab. Ìwọ tó lọ gbé ṣe hajj torí kárí mi ṣe, tó torí ilé ayé kan fi ṣe, tó torí nǹkan míì kan fi ṣe, mọ̀ pé ìyà Ọlọ́wọ́n ọba le. Ó bá tún àníyàn rẹ ṣe, káníyàn rẹ kó dúró sàn lérí wípé tọ́lọ́wọ́n ọba ní kó o tó bọ́. Látàlẹ́ kóró ó sàkún, má lọ tẹrí bọ nǹkan kan nínú àwọn tá a pè ní mamnu'atul ihram. Tó o bá ṣe kan mẹ́, tó o wá yọ ṣe fídíà gẹ́gẹ́ bí Ọlọ́wọ́n bá ṣe pa láṣẹ, ó tún jìyà lọ́dọ̀ Ọlọ́wọ́n ọba ní o. Ọlọ́wọ́n bá fi ń sọ fún wípé wa'lamu annallaha shadidul iqab. Ẹ wá mọ̀ dájú, kẹ́ mọ̀ dáadáa wípé ìyà Ọlọ́wọ́n ọba, ìyà tó le tó le kórókóró ni fún gbogbo ẹni bá gbọ́rọ̀ Ọlọ́run tí ò mú lò, fún gbogbo ẹni bá ṣe tí kòkò nà kí sáṣẹ tí Ọlọ́run bá pa. Ń jẹ́ sí wípé ká lọ ṣiṣẹ́ ájì ládàá la fẹ́ lọ gbà, iṣẹ́ Ọlọ́run ọba la fẹ́ fi lọ ṣe, ká wá ṣọ́ra ká má tún lọ ṣe Ọlọ́run ọba nínú iṣẹ́ yìí. Tó o bá lọ ṣe Ọlọ́run ọba pẹ̀lú rẹ, Ọlọ́run ọba ò jẹ́ ọ́ yà, kò ní wò wípé ṣe ájì ló bá wà, nítorí wípé àníyàn rẹ ni ò dáa. Ọlọ́run ọba ní taqullah, Lásìkò ájì, tó o bá fi bẹ̀rù Ọlọ́run bá sí, tó o tún lọ hu ẹ̀ṣẹ̀ mẹ́ṣẹ̀ Hajj rẹ̀. Inna Allah wa'lamu anna Allaha shadidul iqab. Ọlọ́run ọba ọ̀tẹ̀ níwò pé lu Mọ́kà ló wà, kò níwò pé ó bá iṣẹ́ òun wà ní ìyà tó tọ́ sí ọ yóò fi jẹ ọ́, ó sì ti lè máa jẹ́ mbẹ̀ láti lu Mọ́kà kó tó wá délé. Tó bá tún wá délé, wọ́n mọ̀ retí ní tí ó mọ̀ kàn ọ́ nínú iṣẹ́ nínú ìyà Ọlọ́run. Ọlọ́run ọba wọn ṣe tiwa bẹ́ẹ̀. Àwa ń lọ sí Hajj láti lè lọ rí ọ̀nà Ọlọ́run ọba ni, láti lè lọ túbá kò ní bí ẹ̀ṣẹ̀ ni. Àyè wá lọ sí Hajj pẹ̀lú kó wá gbégbékúgbé, kó wá lọ gbé nákàlẹ́ bú, kó wá lọ gbé nǹkan tó máa lọ sàṣàkúsà nílé Ọlọ́run. Kí ló fẹ́ fi lọ wá? Àwọn kan wọ́n ń lọ, wọ́n tún lọ rí nǹkan bọ̀lẹ̀ ńlu Mọ́kà, wọ́n á ní àwọn àlìjẹ́nú ìlú Mọ́kà yìí wọ́n mọ̀ burú pọ̀. Èwo ló tún gbé lọ lé Ọlọ́run tó tún lọ dọ̀tí lé Ọlọ́run? Àwọn míì náà wọ́n á tún lọ sí Mọ́kà lọ ṣiṣẹ́ Hajj, wọ́n á tún máa lọ ṣe jìbìtì, máa tún máa lọ jáde, máa tún máa lọ ṣe gbájú ẹ̀ nílùú Mọ́kà. Wàá gbọ́ Ọlọ́run sọ fún wa wípé wa'lamu anna Allaha shadidul iqab. Gbogbo ẹ̀yin wọ̀nyí ẹ gbọ́ dáadáa, bí kò bá tí yé yín bẹ́ẹ̀ bá tí ẹ̀ mọ̀ wípé ìyà Ọlọ́run ọba nínú ìyà rẹ̀ ó máa lè ó pọ̀ jù. Ọlọ́run ọba ò ní jẹ́mi àti rẹ̀ ká ṣe ìbáàdà ká tún fi dáhàn, káwá láà ń lọ gbàládà ń lọ gbọ́ lálọ́dọ̀ Ọlọ́run ọba, ká tó á lọ kó ìyà, ká tó á lọ kórè ibú wálé. Àwọn tí ń bẹ̀ ńlé wọn ní òde wá ṣàdúrà fún wa, ìwọ náà sì ti mọ̀ wípé kò sádùá lẹ́nu tòun lọ́la wípé o ò tẹ̀lé òfin Ọlọ́run, tẹ̀lé ìlànà Ọlọ́run. Ọlọ́run gbogbo àwọn ajá lọ ajá bọ̀ ṣiṣẹ́ wọn látẹ̀wọ́gbà fún wọn. Àwọn tó ń lọ lọ́dún nìyí, ìrẹ́ Ọlọ́run ọba, gbogbo iṣẹ́ wọn tí wọ́n ṣe lọ́hùn, Ọlọ́run àtẹ́wọ́gbà ni kó ṣe fún wọn, kó san wọn lẹ́san rẹ̀, kó wá ṣe hájì wọn lájì mọ̀búrò. Gbogbo àwọn tí ò tí ì lọ náà tí wọn náà ń gbèrò wípé lẹ́mìí àwọn ò lọ, ìrẹ́ Ọlọ́run ọba, gbogbo tí wọ́n nídìí tí wọ́n fi lọ, Ọlọ́run ọba pèsè rẹ̀ fún wọn. Ọlá àti tóbi rẹ̀ Ọlọ́run. Ǹjẹ́ èyí náà ni àyà wa lónìí, àyà 196, 196 àti 196, 196, òun náà ni àyà wa lónìí. Kọ́lọ́run ọba kó ṣàlékún àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀ fún wa, kó wá tan ìmọ́lẹ̀ Al-Qur'ani sọ́kàn ẹnì kọ̀ọ̀kan wa, kó wá fi wá lọ́kàn balẹ̀ nílé lóko láyèkáyè. Ọlá títóbi Ọlọ́run. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر.